Ṣàánú gbogbo wọn lápapọ̀. La ilaha illallah. Wala kun fayakun. Wọlá títóbi Ọlọ́run. Látara yẹn àṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ lápapọ̀, látòrí àwọn dọ̀kítọ̀rọ̀ wa Mustapha. Ọlọ́run dákun mọ́sà bá lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Ọlọ́run jẹ́ wọ́n jí sí Ọlọ́run ọba pẹ́ ọ. Àti gbogbo àwọn àlùfáà wa yòókù lápapọ̀, kọ́lọ́run bá yọ́nú sí wọn Ọlọ́run. La ilaha illallah. Wala kun fayakun. Wọlá jẹ́bẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. A ṣàdúrà fún bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, kọ́lọ́run bá yọ́nú sí wọn. Kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Bàbá ìmáàmù Yusuf Kẹ́hìndé, kọ́lọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Gbogbo àwọn agbárí bẹ́ẹ̀, Ọlọ́run dákun mọ́sà bá ṣàánú wọn. Àwọn tó ti lọ́nà àwọn àlùfáà wa bá ṣe sàárè ní ọ̀rọ̀ mẹ́rin àdìjá náà fún Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọlá kun fayakun. Àwọn òbí wa méjèèjì tá a tara wọn jáde, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Àwọn tí a ti lọ bá ṣe sàárè ní ọ̀rọ̀ mẹ́rin àdìjá náà fún Ọlọ́run. Àwọn tó ṣẹ́kù nínú àwọn òbí wa, Ọlọ́run dákun mọ́sà bá ṣàánú wọn. Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún àwọn tí kà kó ń bẹ báyìí Ọlọ́run. Táàbí wájú ọmọ àdùnnú wájú wọn, kọ́lọ́run dákun mọ́sà dálé wa lọ́wọ́ Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọlá kun fayakun. Àbí tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tàjọ ń ṣètò, látọ̀rí àwọn àlùfáà wa Adam, kọ́lọ́run bá yọ́nú sí wọn. Gbogbo àwọn àlùfáà yòókù, kọ́lọ́run bá yọ́nú sí wọn. Gbogbo àwọn bàbá bàbá lápapọ̀, kọ́lọ́run yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ lápapọ̀, kọ́lọ́run yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ wa, kọ́lọ́run jẹ́ wọ́n sórí rẹ̀. Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ogun State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àdúgbò, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ilé Ọlọ́run má jẹ́ ó gbóná wa. Gbàdúrà gbogbo alápapọ̀ kọ́ yọ́nú sí wa. Wọlá àlá. Hawla wala quwwata illa
بالله العظيم.
Tọ́, ìta fi ṣe ìbára wa sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí ni ń tà pè ní khuluqul insan. Àwọn ìwà tó dáa tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ àwọn ọmọ èèyàn. Ìwà tó dáa tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ èèyàn. Ìwà tó dáa tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùmìnì tá a fi máa sọ pé mùmìnì lélẹ́yìí. Nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ aláyé lónìí, àwọn ìbádà tá a mà, òun ni wípé ní ká kírun, ká gbààwẹ̀, ká yọ sàká, ká lọ sí hajj, ká kọ́ mọ́sálásí. Àwọn ìbádà tí ọ̀pọ̀lọpọ̀ mà nìyẹn. Èyí tá à ń ṣe lọ́wọ́ lọ́wọ́ yìí, nínú ìbádà lọ́wọ́ ni ká máa gbọ́rọ̀ Ọlọ́run, ká máa gbọ́ Àlùkùránì, ká máa gbọ́ àdíìsì. Inú ìbádà lọ́wọ́. Ìbádà ni ká lọ máa kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìbádà lọ́wọ́. Ìbádà ni ká máa kọ́ máa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìbádà lọ́wọ́. Ìbádà ni kí á rí ẹni tí ó ní ìrànlọ́wọ́ ká sì ìrànlọ́wọ́ fún. Ìbádà nìyẹn náà, nínú ìbádà nìyẹn náà wà. Ká ṣe déédéé, ká ṣe dọ́gba láàrin ara wa. Ìbádà ni. Ká wá hùwà tó dáa sí ọmọnìkejì wa. Ìbádà ni, nítorí wípé ní ìwà dáadáa àti ohun àti ìjọsìn ni wọ́n jọ rìn papọ̀. Ọlọ́run tó bá sọ̀rọ̀ pé ẹ gbà mí gbọ́, ẹ ṣẹ̀sìn, ẹ̀sìn mi, kò ní yọ iṣẹ́ rẹ̀ kúrò níbẹ̀. Tó bá ti ń sọ wípé ní láládì náà àmànà wà mí ló sọ lẹ́yà wàtàwà sáwọ́bẹ̀lá kí wàtàwà sáwọ́bẹ̀lá sọ́bọ̀rẹ̀. Ọlọ́run tó bá sọ bẹ́ẹ̀ wípé ní láládì náà àmànà.
الذين آمنوا.
Nínú gbàgbọ́ ni ká gba Ọlọ́run ọba lẹ́yọ ká wá.
إلا الذين آمنوا.
Nínú gbàgbọ́ ni ká gbà pé Ànábì wa Muhammad àti àwọn prọfẹ̀tì yòókù òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n.
إلا الذين آمنوا.
Ara gbàgbọ́ ni ká mà wípé ní ọjọ́ kan yìí ń bẹ.
إلا الذين آمنوا.
Ara Sẹ́yìn ó fi jẹ́ ìtẹ́wọ́gbà ní ìlà aládìínà àmánú wa mi a tún wá máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀, a máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ayé èèyàn rí, ayé ọmọlúwàbí èèyàn wàmí ló sọ̀lẹ̀ háàtì, a máa ṣe dáadáa.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ara ìṣe dáadáa ní ká ródòdó ọ̀rọ̀, ká má dọwọ́ bò mọ́lẹ̀, ká sòdodo ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí.
وتواصوا بالحق.
Ká sòdodo ọ̀rọ̀, ká jẹ́ tí ó máa sàsọtẹ́lẹ̀ òdodo.
وتواصوا بالصبر.
Ká sì máa ṣe sùúrù, ká máa nífaradà, ká máa fún àwọn èèyàn sùúrù, ká máa pàrọwà sùúrù fáwọn èèyàn. Ara àwọn dáadáa nìyẹn. A gbọ́dọ̀ pé èèyàn mùsùlùmí ká wá máa bá wọn wà ọ̀dájú lọ́wọ́ ẹ̀, nítorí wípé ní ẹni Ọlọ́run ọba fi ránṣẹ́ sí wa, tọ́lọ́run pè ní òpin àwọn ànábì. Ọlọ́run kọ́kọ́ àáfàá kan kọ́kọ́ mú ìbára kan wá tàbí nínú ọ̀rọ̀ ànábì, tàbí kákọ́ lọ sínú Àlùkùránì yẹn tọ́lọ́run sọ wípé ní ìwọ ànábì innaka lala Ọlọ́run ní ìwọ ànábì, ìwọ ló dáa jù níwà, ìwọ ló dáa jù níwà, ìwọ ló dáa jù lẹ́dàá. Gbogbo wa rí pé lọ́ọ̀kan abẹ́yẹ Ọlọ́run ti màbá nàbí lẹ́sìn, ọ á tún fi wà ròyìn ẹ̀. Bàbá wa ṣé Adam rahimahullah, àwọn kọ nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n ní kọ́lọ́n kó lè gbàrán wa o, kọ́lọ́n kó lè gbàwẹ̀ wa, kọ́lọ́n kó lè gbàrán wa, kọ́lọ́n kó lè gbàwẹ̀ wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́n kó lè gbàrán wa.
Kọ́lọ́hún kó lè gbàrún wá, kọ́lọ́hún kó lè gbàwẹ̀ wá, kọ́lọ́hún kó gbà sàká wá, kọ́lọ́hún kó lè gbàwẹ̀ wá, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn.
Kọ́ sọ pé mùmínì ni mí tàbí kọ́ sọ pé ní ire ni mí, kọ́ ayọ̀ ìjọsìn kúrò níbẹ̀ kò pé. Pé kò ní di kákìrùn pé kínú mi ọ́sà ti má ni ṣebí mò ń ṣe dáadáa sáwọn èèyàn, kò pé. Kéèyàn ó sì ya ẹlẹ́sìn, káwá tó ẹ̀sìn ẹ̀ wò, kí ẹ̀sìn rẹ̀ ọmọ pé lọ síbi ká kọjá èèyàn rẹ̀, nítorí pé ìrun gangan Ọlọ́run fẹ́ kọ́kọ́ àwọn àwà àbàjẹ́ fún ọ ní iná sọ́lá tàkà náà iná sọ́lá tàkà ní àárẹ̀.
Anil fahsha'i wal munkari.
Afẹ́ kírun yín kọ́kọ́ fún yín kúrò níbi àwọn ìwà fàṣà, àwọn ìwà burú, àwọn ìwà tí ọ̀dà, ìwà ìgbìn, ìwà eré yín.
Ya'idukum anil munkar.
Ánìlè múnkàrí. Kó sì máa kọ̀ fún yín kúrò níbi àwọn àwa burú, àwọn àwa mọ́tòmọ́tò ya ìṣòro.
Ya'idukum la'allakum tadhakkarun.
Ọlọ́run ní à ń ṣe wáàsí fún yín, à ń ṣèkìlọ̀ fún yín, kẹ́ ẹ lè jẹ́ ní tí ó gbà rántí, tí ó máa rántí Ọlọ́run. Àdìsí Ànábì wa Muhammad ká wá sọ báyìí wípé ní ó ní inna Allaha ta'ala jamilun, dájúdájú Ọlọ́run jamilun, ọba tó rẹwà lọ́lọ́run tí ọ̀sẹ̀ ń tó tún rẹwà tó mọ́. Tá a bá rí, tá a bá wo tí wọ́n fi kọ́ ara fi yẹn sílẹ̀, jim, mim, ya àti lam, a rí wípé ní bí wọ́n ṣe kọ́kalẹ̀ yẹn, wọ́n á pè ní àwọn fíìlì kan bẹ, wọ́n á ní fíìlì mubalaga, tó jẹ́ sí wípé ní kò sí nǹkan kan tó dáa, tàbí ká sọ pé símọ̀ mubalaga náà ń bẹ, fíìlì mubalaga ń bẹ, àwọn nǹkan tó jẹ́ sí wípé ní àtún lè rí quality yẹn lára nǹkan mímọ́ tí a bá ti fi ṣe àfitì ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó ti dé ibi tó dógóńgó sí, ibi ó parí sí nìyẹn, àtún lè rí nǹkan yẹn. Bọ́lọ́ ń bá sọ wípé ní òun lọ́ba tí tánà bá sọ wípé ní ọba tó fàyìn lọ́lọ́, ọba tó rẹwà lọ́lọ́run. Ọ̀hà ni yuhibbu jamali jamali, èmi sì nífẹ̀ẹ́ sẹ́ńtì ọba ń hùwà dáadáa tó rẹwà. Ó ní bákan náà wà yuhibbu máa lẹ́lẹ́họ́lọ́, èmi Ọlọ́run ọba mo sì nífẹ̀ẹ́ sẹ́ńtọ́ ga jù nínú ìwà tó dáa, ẹ̀ńtọ́ dáa jù níwà, èmi Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí i. Bákan náà wáyé nkérò sọfà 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 ha, mo sì kórìíra àwọn ìwà ebú, ìwà ebú, àwọn ìwà tí ó da, èmi Ọlọ́run ọba ọ̀fẹ́. Anábì sọ bẹ́ẹ̀ fún wa níbẹ̀ yẹn. Níbòmíì Anábì ṣàdúrà wípé ní Ọlọ́run ọba o, Allahumma àdíní lè asana lè hàláhì, Ọlọ́run ọba o, fi mí mọ̀nà lọ síbi àwọn àwà tó dáa. Allahumma àdíní, Ọlọ́run ọba fi mí mọ̀nà lè asana lè hàláhì lọ síbi àwọn àwà tó dáa. Láyà àdé lè asana tẹ̀ àhìlá hàǹtà, ẹnìkan ò lè tọ́yàn lọ sójú ọ̀nà tó dáa àyàfi wọ Ọlọ́run. Ó ní Ọlọ́run ọba fi mí mọ̀nà lọ síbi àwọn àwà tó dáa. Làyàdé lè asánátà àhìlá hàǹtà, ẹnìkan ò lè tọ́yàn lọ síbi ìwà tó dáa àfọlọ́run. Wàsírífù àní sáyé àti à, Ọlọ́run ò bá ń tí lọ fún mi sí lọ fún mi àwọn àwa burú tó jẹ́sẹ̀ wípé ní kìí jẹ́ wọn lè súnmọ́ ni. Ọlọ́run tí lọ fún mi, tí kò fún mi. Bákan náà Anábì tẹ̀síwájú wípé láyà sírífù á ní sáhẹ́há sáhẹ́há tí ha hí láhàntà, ẹnìkan ò lè mú wà burúkú nínú ẹ̀dá àfiwọ́ Ọlọ́run. Anábì sì wá jẹ́ oníwàáre tọ́lọ́ ń fi sọ wípé ní innaka lálá olókọ̀nà àsìmọ̀ wà innaka
لعلى خلق عظيم.
Ìwọ lọ dáa jù níwá, ìwọ lọ jẹ́ role model tó dáa, ìwọ lọ jẹ́ àríkọ́ṣe tó dáa. Gbogbo ẹni tí ó bá wá jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad, àfi kárí àwọn quality yẹn pé èèyàn rẹ̀ ní lára ẹ̀, kárí àwọn àwa èèyàn rẹ̀ lára ẹ̀. Ibi ànábì jẹ́ èèyàn rẹ̀ dé, ká tó máa sọ̀rọ̀ àwọn àwa, ànábì jẹ́ èèyàn rẹ̀, ó jẹ́ oníwà tó dáa. Ẹja wa bìrọ̀ alẹ́ rẹ̀ tá a bá lánàbì dáa, ǹjẹ́ lánàbì a máa gbẹ̀san? Ànábì gbẹ̀san, ànábì gbẹ̀san lára èèyàn. Ànábì máa fẹ́ ńtọ́ bá ṣe nǹkan sílẹ̀ fọlọ́run ni. Tànábì sì fi lo gbésí ayé ẹ̀ tó lò, ànábì ọ̀pẹ̀dá Ọlọ́run kan rí kánábì ọwọ́ agbẹ̀mí èèyàn fúnra rẹ̀. Ànábì ọ̀gbẹ̀mí èèyàn rí, ẹ̀mí èèyàn ọ̀tọ̀ wà ya ni ẹ̀mí èèyàn ọ̀tọ̀ wà ná Muhammad borí. Bàbá wa rí mùsùlùmí kan lónìí tàbí mùmíní kan lónìí tó ń bá wa ya ọ̀dájú débi kọ́ máa gbẹ̀mí èèyàn, àjẹsọ yìí pé ní a lè sọ pé kì í sọmọlẹ́yìn ànábì tó tọ́, torí nínú tí ó sì nù wà ànábì lápá àyàn, ànábì pààyàn, ànábì gbẹ̀mí èèyàn, ànábì sì gbẹ̀san. Àwọn àwà tí wọ́n ń bẹ lára ànábì tọ́lọ́run ọba fi sọ ní àyè kan nínú Al-Qur'an Suratu Ahzab kọ́ ni pé laqad kana lakum a'udhu billahi minash shaitani rajim.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run ọba ọba àlekè ọlá ń sọ fún wa wípé ní.
لقد كان لكم
Tẹ́ ẹ lè kọ́ ṣe, ó jẹ́ role model tó dáa tẹ́ ẹ lè tẹ̀lé, tẹ́ ẹ lè fi wá ẹ̀ tẹ̀lé, tẹ́ ẹ lè tẹ̀lé wa rẹ̀, ànábì jẹ́ bẹ́ẹ̀.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ọlọ́run ní fún gbogbo ẹni tó bá mọ̀ wípé ní yàríjì ọ̀la lè kọ́ yàríjì ọ̀la, òun padà lọ sẹ́rí bọ́lọ́.
واليوم الآخر.
Tó sì mà gbọ́jọ́ kan bẹ tọ́jọ́jọ́ kan ẹ̀.
وذكر الله كثيرا.
A jẹ́ pé kọ́ máa tara ànábì rántí Ọlọ́run, kó jẹ́ ní tí ó máa ṣe dáadáa, ní tí ó máa hùwà rẹ̀ ń gbogbo gbà. Kó jẹ́ ní tí ó máa ṣe dáadáa, ní tí ó máa hùwà rẹ̀ ń gbogbo gbà. Kó máa jẹ́ ní tí ó máa sọ wípé ní bàdí ẹ bá dà mí lóògùn ọ̀nà màá sì fọ́ lẹ́yìn. Àmì àti ẹni ọfọ lẹ́yìn yóò yín mi kó kúkú padà ọ̀hún kò sínú ọ̀wà ànábì. Ànábì ò kí ń gbẹ̀san lára èèyàn, ànábì ò kí ń fi aburú saburú fẹ́yàn. Èèyàn dáadáa lànábì, èèyàn rẹ̀ lànábì. Ànábì fi wà pé àwọn èèyàn ṣẹ̀sìn ní kò jẹ́ àwọn èèyàn gbá pé ẹ wá ṣẹ̀sìn. Ànábì ò jẹ́ nìkan kan gbá pé ẹ wá ṣẹ̀sìn. Tánàbì fi sọ nínú àdìsí kan wípé ní qala Rasulullahi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Innama bu'istu liutammima makarimal akhlaqi. Ànábì ní
Innama bu'istu.
Innama bu'istu liutammima makarima. Ànábì ní dájúdájú bu'istu, wọ́n gbé mi dìde. Ànábì ní dájúdájú wọ́n gbé mi dìde.
لأتمم
Lèótà mímà lèótà mímú makarima
مكارم الأخلاق.
Kí a gbé mi dìde láti wá máa pé ìwà ọlápọ̀nlé. Lèwùtá mímà mú kárí màlàláàkì, pé kí n máa pé àwọn ìwà alápọ̀nlé, kí n lè wá ibi tó kù sí lọ́dọ̀ àwọn tọ̀hún, ibi tó kù sí lọ́dọ̀ àwọn tó ti ṣáájú mi wá, kí n lè wá pé kí n lè fi káwọn èèyàn. Sẹ́ńtì ọ̀wá gbẹ̀san lójú ayé ẹ̀
Allah.
láwa máa bá gbẹ̀san lẹ́yìn ẹ̀bí.
Ẹ̀san.
Sẹ́ni tí ó pààyàn lójú ayé ẹ̀ lẹ́nìkan wá bọ́ síta ń sìn ní olóhùn ń pààyàn torí ànábì.
Allah.
Sọ ń pààyàn torí ànábì ni àbí ń pààyàn torí ìfẹ́ inú tiẹ̀ tàbí àìlágbọ́yé ẹ̀sìn? Ìsáyìdá akọ́jẹ́fẹ́ ẹnu tàbá ìlágbọ́yé. Bọ́ ọba lágbọ́yé, a mọ̀ wípé béèyàn bá tiẹ̀ jẹ̀bi kápá, téèyàn bá jẹ̀bi ikú, àwa ká dájọ́ ọkú fún, àwa ká pa lọ́wọ́ ara wa. Adájọ́ kọ́ dín ní ó fìdí ẹ̀ múlẹ̀. Àwọn akọ́dí ni ó sọ pé tó Àwọn adájọ́, àwọn ni ó fìdí ẹ̀ múlẹ̀.
Àwọn adájọ́.
Àti tí wọ́n sì dájọ́ fún náà ọmọ kó ń jẹ̀bi ikú, torí wọ́n ka òfin ẹ̀sìn fún, wọ́n sì ka òfin tó lẹ́tọ̀ọ́. Ẹ wo bí sẹ̀ríà ta tọ́pọ̀lọpọ̀ ìfẹ́ gbọ́ sí bó ṣe dáa tó. Ẹ wo bí sẹ̀ríà ṣe dáa tó. Bẹ́ẹ̀ lómi ẹ bá gbọ́ pé sẹ̀ríà á ní òfin dé wọ́gẹ́wọ́, kò sì rí bẹ́ẹ̀. Al-Qur'ani gbé wa, Ànábì wa ṣàlàyé ẹ̀ fún wa. Tí wọ́n bá lẹ́nìkan jalè kẹ́ tó gé lọ́wọ́, ẹ kọ́kọ́ wádìí kí ló gbé débẹ̀. Pé lágbájá jalè kẹ́ tó ṣèdájọ́ fún un, kí ló sún débẹ̀?
Ló mọ́ra.
Ṣébi lọ́pàá débẹ̀ ni, sáì níṣẹ́ ló sún débẹ̀ ni, àti pé kí ló gbé? Tí ń tọ́ bá gbé ọ̀bá ti wọ́ọ̀tì kẹ̀kẹ́ gé lọ́wọ́, ìjọba ó ṣe ètò bí ó ṣe máa jẹ fún un ni. Ìjọba ó ṣe ètò bí ó ṣe máa mu fún un ni. Ìjọba ó ṣe ètò bí ó ṣe máa ná fún un ni. Ìyẹn ni wípé ní àwọn adájọ́ tí ó dájọ́ náà ò tó gbọ́dọ̀ dá pẹ̀lú àbòsí, torí á gbọ́dọ̀ rántí ọba òkè tí ó padà bí àwọn léèrè. Sánábì tí ó wá jà fúnra ẹ̀ láwa máa jà fún àlè gbìjà Ọlọ́run débi ipa fẹ́ gbìjà àwọn ànábì. Ẹnìkan ò lè gbìjà Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ló ní ẹ̀sìn ẹ̀. Ọlọ́run tó lẹ́sìn ẹ̀, òní ọ̀sán òun kálukú lẹ́sàn tó bá ṣe pẹ̀lú ẹ̀sìn. Òní ó fún kálukú ní ládàá tó bá ṣe pẹ̀lú ẹ̀sìn. A sì gbọ́dọ̀, Islam sì kọ̀ fún wa pé a gbọ́dọ̀ máa Sọ pé lágbájá dandan lọ gbọ́dọ̀ ṣẹ̀sìn mi. Islam kọ̀ fún wa, a lè gbáyànjú. Eléyìí ló ṣe tó fi soríire, ọ̀nà àbí oríire wà rí o. Tó o bá ṣe eléyìí ó rí ọ̀nà Ọlọ́run. Bọ́lọ́run ọba kẹ yọ kẹ, bí ọba sì ní kẹ máa ń yá adìhí ńlá o. Ẹni Ọlọ́run ọba bá fi mànà fọwọ́ lè mọ̀ tẹ́lẹ̀ olọ́mọ̀nà wà máa ń yóò délé. Bọ́lọ́run ọba bá sì sọ ọ̀yàn nù.
فلا هادي الله
Ẹnìkan ò lè fi mànà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad gani suratu Qasas. Ọlọ́ni wa ànábì, innaka la tahdi man ahbabta.
إنك لا تهدي من أحببت.
Ẹni ọ̀fẹ́ ìwọ ò lè fi mànà, èmi ni mo fi yàn mànà.
ولكن الله يهدي من يشاء.
Lákínà yahdi man yasha, ẹni bá fẹ́ èmi ni mo mú mojú ọ̀nà, èmi ni mo fọ̀ náà mà.
والله ذو الفضل العظيم.
Torọ́ lọ́wọ́ ọba lọ́pọ̀ lọ́lá, òun lọ́pọ̀ nípò. Òun nìkan lọ́pọ̀ lọ́lá, ọwọ́ ẹnìkan lọ́lá kásẹ̀sìn wà. Ọlọ́run ti júwe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ata báwo Al-Qur'ani sa Quran chapter 2 verse 256. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajimi. La ikraha fid-dini qad tabayyana rushdu minal ghayyi. Faman yakfur bit-taghuti wa yu'min billahi faqad istamsaka bil-urwatil wuthqa la infisama laha.
والله سميع عليم.
لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
Ọlọ́run ní
لا إكراه في الدين.
Kò sí tipátipá, kò sí ìfìtìpá múni, ìfọ̀ranyàn múni pé dandan ni kó kírun, kò sínú ẹ̀sìn Islam.
لا إكراه في الدين.
Ọgbọ́dọ̀ jẹ́, ọgbọ́dọ̀ gba tèmi ní tipátipá, ò sínú Islam, ọgbọ́dọ̀ ṣe Islam. Lábí máa kó ọ̀rọ̀ sáwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ lẹ́nu. Wọ́n ní ànábì mú, ó gbé Alukurani lọ́wọ́ ọ̀tún, ó gbé Alukurani sọ́wọ́ òsì, ó wá mú idà sọ́wọ́ ọ̀tún, ó wá ń sọ pé tọ́ ọba gba tèmi orí ẹ̀ nílẹ̀. Ànábì ọ̀pá ayan rí.
Àwọn onísọkúsọ.
Ìsọkúsọ nìyẹn, àsọlé ìsọkúsọ, àsọbàjẹ́, ntọ́ bá sì dáa máa wá bùkún sí lára náà ni.
Bẹ́ẹ̀.
Nítorí wípé ní ànábì ò lè ṣe bẹ́ẹ̀, Alukurani ò sí ń kíkọ́ lẹ̀ lójú ayé ànábì, wọ́n máa ha sórí ni. Kò sí kíkọ́ lẹ̀. Ànábì ti lọ tán kí wọ́n tó kọ Alukurani kalẹ̀. Ànábì ti lọ tán kí wọ́n tó kọ Alukurani kalẹ̀. Ńgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn kèfèrí àti mùsùlùmí, táwọn ufas, àwọn tó memorize Alukurani tí wọ́n kú kípọ̀ ní Usman wo pé kíní yọ lọ rèé, kí làwọn àlìhùmọ̀ tí ó yọ̀lẹ́ ó padà bá ẹjẹ́ akọ kíní sílẹ̀. Wọn kọ́ lẹ̀ ń gba ayé Abubakar, wọn kọ́ lẹ̀ ń gba ayé Umar, ṣé tí wọ́n wà kọ́ lẹ̀ nígbà lójú àméjèèjì, wọ́n wà kọ́ lẹ̀ lójú ayé ànábì. Wọn àkójọ, wọn àkójọ, wọn kọ́ síbi kankankankan, wọn àkójọ. Ńgbà tí Usman dé ló di ń tà ń kọ sára òkúta, ló di ń tà ń kọ sára ewé, ló di ń tà ń kọ sára èpo ogi, ló di ń tà ń kọ sára pátákó, kó tó wá di bá a bá rí Kùránì ọlọ́wọ́, Kùránì ọlọ́wọ́ ti jọ́ nǹkan bàbá wa ké, ẹni ọba gbé, ẹni ọba ló wọ ọ̀tẹ́rù yọmọ pé wọn àbá tóun ètàná ló ń mú tọrẹ ní tí ọba gbé ó gbèrú ni, tàbí kó gbé séjìká. Ṣé ń tá wa gbèrú jẹ́ lọ́wọ́ arọrùn láti fọwọ́ ka mọ́ bí gbogbo wákàtí lọ́lọ́ fi àgbé tó ń sùn. Ó ṣe Kàmpálà bí ètò wọlé lánàá tó.
Allah.
Ṣé ń tí ọ̀ wá rọrùn, tí ó rọrùn láti gbé ntọ́jẹ́ pé Kùránì ọlọ́wọ́ gan-an táwọn bàbá wa tí wọ́n ṣàjọ níjọ́hùn, wọ́n máa gbé séjìká ni tàbí kí wọ́n gbèrú sórí tí wọ́n bá fẹ́ lọ kà.
Ṣé ni yọ àrọ̀rùn láti fọwọ́ kan gbámú pé ọ̀dà náà Kùránì rẹ̀ tó bá gbà? Àti wípé ní ànábì tí ẹ wá gbẹ̀san kọ̀pààyàn rí. Ànábì ọ̀pààyàn rí. Lọ́lọ́run ti sọ fún wa wípé ní ká lè gbọ́ àgbọ́yé dáadáa ló fi sọ wípé ní la ikraha fi dini.
La ikraha fid-din.
Kò sí tipátipá, ìfi tipá mú mi ní sẹ̀sìn ò sínú Islam.
Tabayyana rushdu minal ghayy.
Ọlọ́ni lẹ́yìn ìgbà tá a ti ṣe àlàyé fún yín, tá a ti ṣe òpin láàrin irọ́ àtòdodo, láàrin ọ̀nà àánú àti ìṣìnà tá a ti yànnà náà, tá a ti yanjú ẹ̀ fún yín.
Faman yakfur bit-taghut.
Ọlọ́run láwọn tó bá kọ̀ tí wọ́n òrin ọ̀nà èṣù, tí wọ́n òrin ọ̀nà ṣètọ́ọ̀nù.
Wa yu'min billah.
Tí wọ́n wá gba Ọlọ́run ọba gbọ́, tí wọ́n gba lọ́ba ọ̀kan ṣoṣo pé la ilaha illallah Muhammadu Rasulullah. Tí wọ́n gbà bẹ́ẹ̀, tí wọ́n sì ń kírun, tí wọ́n ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀, wa yu'minu billah.
Wa yu'minu billah.
Tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, gbọ́jọ́ kan ìgbọ́.
Faqad istamsaka bil urwatil wuthqa.
Ọlọ́ni àwọn ní agbá òkun Ọlọ́run ọba ètò yìí mú ju òkun Ọlọ́run ọba tó dá àwọn ní agbá mú.
La infisama laha.
Ọlọ́run lókun Ọlọ́run ọba tí ò lè já láéláé ni wọ́n gbá mú.
Wallahu sami'un alim.
Dájúdájú sẹ̀míhù lọ́lọ́run ọba tó mọ̀ọ́rọ̀ gbọ́ ni. Sẹ̀míhù lọ́lọ́run ọba tí gbọ́rọ̀ ni. A rí wípé ní lọ́dọ̀ ẹ̀yin oní lógà, sẹ̀míhù yẹn rí pé ara ismu mubalaga ni. Sẹ̀míhù ní alimu, ẹni tó lè gbọ́rọ̀ tí ọ̀sẹ̀ tó lè gbọ́ tó. Ó ní tẹ́tí tí wá gbọ́ ń bí. Èyí tá ń sọ bí nìkan lè ti wá gbọ́. Ṣé gbogbo èèyàn ní gbọ́ tá ń sọ yìí? Bó ṣe jẹ́ pé à ń fi nǹkan onírànlọ́wọ́ gbọ́, èèyàn mélòó ní gbọ́? Ẹ wá wo gbogbo ntọ́lọ́wọ́n ọba ń gbọ́. Ẹ wo gbogbo àwọn èèyàn, ẹ wo iye èdè tí ń bẹ. Tọ́ba wá pèrè ẹ̀ ní sẹ̀mí wù ṣé kò tó bẹ́ẹ̀, ta ló tún lè gbọ́rọ̀ ọ̀rú ẹ̀?
Wallahu sami'un alim.
Ló fi jẹ́ sí mo mọ̀ bá alága níbẹ̀ yẹn wípé ní tó ga jù tó jẹ́sẹ̀ wípé ní àtúnlẹ̀ tó tún nírú ẹ̀ mọ́, tó tún ní irú quality yẹn mọ́ ni à ń lò ó fún bẹ́ẹ̀. Basirun kí tún ní sẹ̀mí
Sami'un alim.
Alimu, ẹni tí mẹ́ta yọ tí ó sì ń tó tó ga tó mímọ ẹ̀ mọ́ náà mímọ́. Alimu yẹn náà ìsìmọ̀tọ̀ náà ni lọ́dọ̀ ẹ̀yìn onílógà. Tọ́lọ́wọ́n ọba bá ń lò bẹ́ẹ̀ yẹn ní pé ní ẹnu táwa bá mọ̀ mọ́ la mọ̀. Ọlọ́run ló mọ gbogbo nǹkan. Òun lójú ẹ̀rọ kiri káàkiri gbogbo nǹkan. Ọmọ ẹni tó jẹ́sẹ̀ ọmọ pọ́pọ́sì tó ń kálukú fi ń ṣe bá dáa. Ó sì mèèyàn rí. Ìwọ kọ́ sọ pé èèyàn rí ni ọ́. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe ìdánwò sọ́dọ̀ ara ẹ̀ pé èèyàn rí lóhun alábòsí ni. Àwa ẹni àlàáfíà ni, àwọn ẹni sùúrù ni, alábòsí ni. Ìwọ kọ́ sọ pé ọjẹ́ bákan. Àwọn èèyàn ni wọ́n sọ pé bẹ́ẹ̀ sì rí èèyàn rí ni. Ìwọ kọ́ jọ̀jì ara ẹ̀ láyéláyé. Tí a bá fún wèrè lọ́kọ́ mbo ní òròkó sí? Ọ̀dọ̀ ara ẹ̀ ní òròkó sí. Èèyàn burú gan sọ pé èèyàn rí lòun. Àbí èèyàn burú ò ní sọ pé èèyàn rí lòun ni? Ọlọ́ni ọmọ èèyàn rẹ̀ látúnṣàkún àǹfùsàkún.
Huwa a'lamu biman ittaqa.
Ẹ má sọ pé ẹ dá a mọ́, ẹ má sọ pé ẹ dá a mọ́, ẹ má sọ pé èèyàn rẹ̀ nìyí mọ́. Má ṣe ìdọ́gba pé ní àlàáfíà ni ọmọ. Tó ọba ní tó à ń gbìyànjú láti sọ pé kálàáfíà wà, ìyẹn sì ṣe é gbọ́. Ṣùgbọ́n àwa ẹni àlàáfíà, anta kasabta.
Salaf salih.
Ajẹ́sí wípé bí àṣà bàbá wa lọrin wọn á ní àsọ̀rọ̀ lágbájá lẹ wá kàkú tó báyìí kámúlánsà lọ́rọ̀ ẹ̀.
Àwọn olùmọ̀ ẹgbẹ́ làwọn olùmọ̀ gbé.
Wọ́n á ti marú èèyàn bẹ́ẹ̀. Ibi tá a ti lọ, a rí wípé ní anábì òpèrè léèyàn rẹ̀ ọlọ́lọ́ sọ wípé innaka lálá olókòna sí wọ́n lọ dáa jù níwà. Àwa gbọ́dọ̀ kọ́sẹ̀ sí ànábì, tọ́ra ànábì gbẹ̀san. Ọ̀dà ibi tó ti yàtọ̀ sáwà tá a ti mọ̀ pánábì gbẹ̀san.
Bí gbogbo ẹni tí bá ń pèrè ẹ̀ ní èèyàn rí lónìí bá lè ṣerú ẹ̀ nígbà ayé ànábì,
صلى الله عليه وسلم.
ọ̀nà abi tí ànábì máa gbà lọ kírun, ẹrú kan máa lọ ṣèdọ̀tí, akó nǹkan ẹlẹ́gùn, àwọn èkúfọ́ gbogbo tó lè hàmù èèyàn, akósojú ọ̀nà bá Muhammad.
Àkọsílẹ̀. Allah.
Bánabi bá sì lọ, tánabi bá débẹ̀, ànábì ó kókó lójú ọ̀nà, wọn á kọjá lọ, á lọ kírun. Tó bá kírun tán, á padà sílé òun àtàwọn kọ̀mpánìọ̀nù. Wọ́n ti wá máa kó kínní, a máa kó kínní, a máa kó kínní. Wọ́n wá díjọ́ kan, wọ́n wá lọ mọ́ṣáláṣí, ọ̀nà wá fi àfẹsẹ̀gún kankan lónìí, nǹkan kan ọ̀kọ́ alẹ́sẹ̀ lónìí. Kí ló wà lè dé? Ẹ ti máa kó nǹkan sójú ọ̀nà, kí ló dé? Ó ti tójọ́ mẹ́ta táàrí tí ò kó nǹkan sójú ọ̀nà. Ní àṣẹ wá kírun tán, ànábì ní ara ẹrú tí máa kó nǹkan sọ́nà táàrí kó kó nǹkan sọ́nà yìí, àfi ká lọ bẹ̀ wò. Bíjẹ́ èèyàn rí tí ẹ bá débẹ̀, ìwọ náà wò ó. Ẹ ti ń lépa ẹ kó wọn fà ọ́, tọwọ́ ẹ wá ti ìkú dà. Allahu Akbar. Kí ló ṣe fún un? Ó ní òkè kó wọlé lọ́jọ́ kó ẹ pé ànábì sì ṣe bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
A ń fi yẹn sọ fún wa pé ànábì gbẹ̀san níbi tó dáadé tó lọ́n bá sọ yìí pé iná kàlá àlà ọlọ́kọ̀ọ́nà sí inú ìwọ lọ dájú ní wá. Àwọn adélé ẹ̀, asárakùnrin lámòdì ni àsọ́sà àṣẹ ẹrú ìsàmòdì ni ó ti wà lórí ààrẹ.
Allah.
Bó ṣe ránàbì lọ́ba ní sí òsì, ó tójọ́ mẹ́ta tá a ti rí ọwọ́ yín bí tẹ́ ẹ máa fi sí àárín nǹkan kan kẹ́ ẹ kó dọ̀tí kó nǹkan tí hàn mọ́ aṣojú ọ̀nà. Àwọn pé kí ló ṣe yín?
Allah.
Lọ́wọ́ ló ń sàárẹ̀ ni ànábì bá ṣàdúrà fún
Allah ṣàdúrà mi.
ìkọlọ́wọ́ fún lálàáfíà, kọlọ́wọ́ dáwọlé. Ànábì bá fẹ́ máa lọ lóní wá, mò ń ṣe ọ́ ń kà.
Òun ṣàdúrà fún mi.
Wọ́n ṣàdúrà fún mi. Allahu Akbar.
Allah.
Ṣé ẹ mọ̀ pé òwe tí wá ń bí ó ní wípé ẹ ń bá léjò sí ọ kó lékè ló ń sí padà? Ṣé ẹ mọ̀ pé bí àwa jókòó sí nìyẹn? Kì í sì ṣe wọ ọmọlúwàbí, kì í ṣe wà mùmínì ní wípé ẹni ọba léjò, torí tá a máa rí inú Al-Qur'ani ní wípé ní fi dáadáa sẹ̀san fẹ́ ń tọ́sà burú sí ọ. Bàbá wọnú àyà tí àfa ìmọ̀ ń kà wípé ní nàlàdínà kọ́ ló rọ́bùnà láòsùn mastakọ́mù tata náà sábà lè látàfù
عليهم الملائكة.
وأبشروا بالجنة التي كنتم.
Bàbá wo àyà yẹn bọ̀ nísàlẹ̀, àrídìí Ọlọ́run ti sọ wípé ní
نحن أولياؤكم.
ما تستوي الحسنة ولا سيئة.
Ọlọ́ni
وما تستوي الحسنة ولا سيئة.
Ọlọ́ni ẹwà tá a wà lè fi jọra wọn bí sọ́wọ́ jọra wọn bí ta ni nínú yín tó jẹ́ sí wípé ní tí ó fi dáadáa sẹ̀san fẹ́ ń tọ́sa burú fún un.
حسنة ولا سيئة. ادفع بالتي هي أحسن.
Ẹni tí wọ́n gbá létí tí wọ́n kó gba tí kò kó bá a tí ó dẹ̀ra máa lọ wípé tó wọ́n kọ́ sí kóòtù Ọlọ́run.
Wọ́n yí tó sì sí.
Ah, bàbá ní ìṣirò ẹ̀ láyé mọ́.
Allah.
Tó wọn láà ní yí tòsí sí ànábì sì gbẹ̀sán rú ẹ̀ lẹ́rú ibà gbà sílá.
Allah.
Ah, tó bá jẹ́ pé bó o ṣe ń ṣe láwọn ọmọ èèyàn máa ṣe, a jẹ́ pé máa ṣe tó ń ṣe. Àbí ẹni tó ya arúgbó kan tó gbọ́rọ̀ yàn Ànábì wa Muhammad pẹ̀lú àṣà.
صلى الله عليه وسلم.
Ẹni gbọ́ kọ́kọ́ sọ kíní kan fún wa. Ntọ́ ọba ṣe tẹ́nìkan bá pè ọ́, tó bá pè mọ́ ọ lára, tí ẹ ká kọ́kọ́ o, tí ẹ ká kọ́kọ́ o. Àyà kan mi manu sura tó wà mọ́, ọlọ́ni wà máa ń yá gílólé yá tí ibi máa ń gálà yá ọmọ àlùkìyàmà. Gbogbo gbé nǹkan gbé nǹkan, gbogbo ẹran tó yọ jẹ́nu pọ́ọ̀tù, ó wù déwájú Ọlọ́run lọ́jọ́ gbé àlùkìyàmà. Njọ́ yẹ jajẹ njọ́ ara ọ ní ṣúgà tó ti líǹkì ẹ̀, tó ti líǹkì ẹ̀, líǹkì ẹ̀, líǹkì ẹ̀, o ti jò ń sàlẹ̀, o ti jájẹ jájẹ jájẹ, gbogbo ẹ̀ ló wù déwájú Ọlọ́run lọ́jọ́ gbé àlùkìyàmà.
Ọ̀rọ̀ ìṣúyà ti jẹ mẹ́ta ní ẹ̀kọ́ tó kù.
Wọ́n ti rán súyà, o ti kó sẹ́nu nú ẹ̀kọ́ tó mú délé.
Kódà àbókí yẹn ó dájú lónìí ni. Gbogbo àlùbọ́sà bẹ́ẹ̀ ló ti sàjẹ́ tán. Wà máa ń yá gílólé yá tí ibi máa ń gálà yá gbogbo ẹ̀ lóru déwájú Ọlọ́run. Chéńjì tó kù ń kọ́, mọ́mí mi ó ti sọnù.
Allah.
Chéńjì sọnù, ó ti sọnù. Ó wá bẹ̀rẹ̀ sí túra, ó bẹ̀rẹ̀ sí túra kí Allahu Akbar. Ah, mo fi sápò, mo fi àbíyà kó ṣòkòtò mo fi sí.
Allah. Wà sí ìyá ní ẹ̀mí wọn.
Ó sì mà,
Ó ti mọ̀ kóhun ti fi ra súwìtì.
ó ti mà kó ti fi kò tí mi ò tí ẹ̀ fẹ́ra súùtì, ó fi ó ní tó máa ní tó di máa ń bí àtó lọ skul, ó tọ́jú ẹ̀ di Monday tàbí ra pápánu jẹ. Gbogbo ẹ̀ lè yóò gbogbo ẹ̀ pátápátá láàrúdéwájú Ọlọ́run wà máa ń ya gílùlì àti ibì máa ga aláyá ó máa lè yá mà. Kí ló fa àyà yẹn? Wọ́n parọ́ bá nàbì kó bí ankachifu ni. Bẹ́ẹ̀ ni.
Ìdíje ànábì Ọlọ́run.
Kí wọ́n wá parọ́ olè má wà sáà lè gbá mára rẹ̀.
Allah. Ah, àlè báwo.
Ọlọ́ni wà nábì máa wulẹ̀ banújẹ́ wà máa ń ya gílùlì yá tí ibì máa ń gálà yá ó máa lè yá mà. Gbogbo gbé nǹkan gbé nǹkan bí ó ṣe rú lórí ni tí ó wà máa rí tí ó rù dé. Tèmi mo jíran yìí jẹ́ o, lóòótọ́ wọn ò mọ̀ o. Àti owó tó jí mú tí wọn mọ̀ pé wọ́n ló jí mú. Mọ́mí mi ò lè mọ̀. Wọn ò lè mọ̀ pé mi mo mú.
Yóò sì ní mọ̀ lọ́tọ̀.
Wọn ò sì ní máa ń tóótọ́. Àti èyí tí ń bẹ́nu kó tó kó dọ́gbọ́n fi ìgbálẹ̀ ìgbọ́n yọ.
وما كان لنبي أن يغل ومن يغلل يأتي بما غل يوم القيامة ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Yawmal qiyama. Ọlọ́ní súnmọ̀ tó wá pàǹgbẹ̀ bá kú tá a bá pa ẹ̀mí kọ̀ọ̀kan. Ọlọ́ní àní ṣàbòsí pẹ̀lú tó ń kálukú ṣe ń sẹ́. Ọlọ́run ní ṣàbòsí. Ní tó gbé wọn ò ní sọ pé wọ́n ló gbé.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin ọmọ yìí tí wọ́n rán yín chéńjì tí wọn ò ní mà kọ́ sẹ́kù. Yà ṣe bí mo ti rà ní owó tó kéré ju tí wọ́n ní kí n rà lọ. Wọ́n ní ọ̀ra nǹkan náírà 10. Ọlọ́run wá sọ kíkọ́ ọba lẹ́dínwó. Ó ti wá dín 3 náírà. Mo kúkú mà 10 náírà náà ní akúkú ní ra wa. Ọba dà yòókù àpò. Ó rù déwájú Ọlọ́run torí ó ti jalè. Ó rù déwájú Ọlọ́run, ó ti jalè. Wọ́n wá sọ fún anábì bẹ́ẹ̀. Anábì ọ̀mà torí ẹ̀ fi dà lálẹ́ tàbí kọ́pẹ́ nìyẹn, ó fi dájọ́ lẹ̀ fọlọ́run. Ẹ jẹ́ á wò gbà tí anábì lọ sí Tọ́ífà.
عليه وسلم.
Ẹ wò yàtọ̀ jẹ́ kó tó dé Tọ́ífà. Fúnra Ọlọ́run ló sọ fún ànábì ìwà Muhammad yìí pé ìwà ànábì jáde kó lu Maka yìí. Ṣùgbọ́n fẹ́ tànábì ní sí Maka kò jọ fẹ́ lọ jìnnà lójó kọjá sí Tọ́ífà. Ó wá dé Tọ́ífà, kí ni a fi kí káàbọ̀? Ọ̀pọ̀lọpọ̀ òkò. Wọ́n dájọ́ fún ànábì tí wọ́n jù lóko títí téyín ẹ̀ fi kan.
Allahu Akbar. Ní ànábì.
Ṣé ẹ mọ̀ pé eyín tó yọ pẹ̀lú nira ó yàtọ̀ sí ètò yọ fúnra ara rẹ̀ o. Allahu Akbar. Ẹ wò nira yẹn bí ó ṣe tó. Tí Abdullahi Jibril fi wá bá àná Muhammad yìí pé kí ni ká ṣe fáwọn èèyàn yìí? Tọ́rẹ́ jẹ́ bu àná Muhammad sallallahu alaihi wasallam, ànábì Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ìwà Abdullahi Jibril sọ fún ànábì pé kí ni ká ṣe? Mo máa ń bi ọ̀pọ̀lọpọ̀ wa yìí pé tá a bá ní opportunity irú ẹ̀, ipe ọ̀tá àdílé ìyá ẹ̀ àti tìdílé bàbẹ́ àtàwọn tí ò jẹ́ ọgbádùn ládùúgbò.
Allah.
Èmi ní Abdullahi Jibril tọ́lọ́ bá fún alóore ọ̀fẹ́ àti rí pé kí ni ká ṣe àti òjò ọgbádùn lẹ́nu sẹ́yìn yẹn, kí ni ká ṣe fún wọn? Jàmáà kíláwì. Èyí tá a sọ fún ọ ní pé sọ́yẹ kọ́ ẹ̀sẹ̀ máa béèrè.
Ìbéèrè.
Ó nídìí àti máa béèrè lọ sí tó bá yẹ fún wa nípa wọn rún ni.
Ìbéèrè irú ẹ̀.
Ẹ wá wà nábì Ọlọ́run, ẹ wà nábì wa Muhammad sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Anábì ní a kí la fẹ́ pa wọ́n run sí? Kí la fẹ́ sa ìdá sí wọn sí? Kí la fẹ́ kó wàhálà bá wọn sí? Báwọn ọba gba Islam lónìí, àwọn ọmọ wọn gbà lọ́la. Ẹ wá wo Tọ́ífà lónìí.
Allahu Akbar.
Wọ́n ti pa wọn ń gbà yẹn, wọ́n ti lọ.
Kò wá sí ẹnìkan bẹ, kò wá sí ẹnìkan bẹ tí ó gba Islam lónìí. Tí wọ́n bá ti pa wọ́n run gbà yẹn, ta ni ó ṣe Islam tòní?
Allah. Allah.
Abisuraka tọ́lọ bá anabi Muhammad
عليه وسلم.
ipe ìwò òjíṣẹ́ Ọlọ́run, Níbo ni Abubakar wà?
Ẹni Abubakar.
Aina Abubakar, aina Umar, aina Usman, aina Ali? Àwọn yẹn dà, àwọn companion rẹ, àwọn entourage yẹn dà lónìí wà ní Muhammad sallallahu alaihi wasallam? Ta ni ó gbà ọ́ lẹ̀ lọ́wọ́ mi kí n má fi da ọwọ́ mi igi orí ẹ̀ bọ́lẹ̀? Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní Allah, idà sì jábọ́ lọ́wọ́ Sùrákà. Anabi náà bá mú dà padà. Ta ni ó wá gbà ọ́ náà lẹ̀ lọ́wọ́ mi? Ó ní ṣe bí rọ̀ ó fúrọ̀ ó mú níwọ́, ṣebí wọ́ ìfi aburú san aburú, ṣe bá láàánú la mọ̀ wọ́ sí. Mo mọ̀ pé gbẹ̀san ìwọ ànábì yìí gbẹ̀san ọ̀ dájú débẹ̀. Tèmi bá yọ̀ dájú yọ̀dà wá bá ọ, ìwọ ìsọ̀ dájú débi ikọ̀ gbẹ̀san. Ànábì sì fún ọ ní dà ẹ̀. Allahu akbar, sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Níbẹ̀ yẹn lásìkò yẹn, ta ló fẹ́ kọ́dínà ànábì kọ́ má gbẹ̀san lára ẹ̀? Ànábì ọ̀gbẹ̀san, tó bá sà wá ń kọ́, tó bá sì wọ́n ń kọ́, kí ló ṣe? Kẹ́nìkan ọ̀ka ọmọ náà lé kọ́yọ̀ bá wá kọ́ wá fi pàgbà má lọ́wọ́ ẹ̀kọ́ orí máa yẹ mú. Kí ló ṣe fún wà á dá máa yẹ padà fún ni pé gbà mẹ́ máa lọ. Ànábì wá ṣe bẹ́ẹ̀, kì í ṣe ń tí gbẹ̀san lára èèyàn, kì í ṣe ń tí fi ara níyàn, kì í ṣe ń tí fi ìgbésí ayé ṣe ń tí ọ̀wá gbèjà ara ẹ̀, tí ó gbèjà Ọlọ́run lójú ayé ẹ̀, òun lá wàhálà ń pè ń jà sọba tó ràn òtójà rẹ̀ gbè ní. Ẹ̀jẹ̀ wa Ànábì wa Ibrahim
Sallallahu alayhi wa sallam.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wa salam.
Ẹ wò gbà tí wọ́n kó jọ, tí gbogbo àwọn aráàlú, àwọn sàmánì ẹ kó jọ, tí wọ́n gégi jọ. Àwọn kan ní 40 days ni, àwọn kan ní 40 years ni. Gbogbo òlu, odidi ìlú kan sá gégi jọ torí ẹnìkan ṣoṣo.
Allah.
Wọ́n wá dáná yẹn, wọ́n jù sínú iná. Ńgbà tí wọ́n jù sínú iná, Ọlọ́run wá jẹ́ kí iná yẹn ó jó látara àgbàgbọ́ gbọ́gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run wá ní ó jáde. Bàbá ẹ̀ tó wá jẹ́ Asara, tó jẹ́ kó lọ lọ́wọ́ sí wípé ẹmú ẹjù sínú náà ní ó ṣe nǹkan yìí, kò sẹ́lòmíì tí ó ṣe ju Ibrahim lọ. Tòró ní ó jẹ́ sí wípé ńgbà ń lọ ní òsàtà lọ bọ̀ ọ̀sà olólórí ń fọ́ inú nu òun, ó ní ọ̀tẹ́lé wá. Ṣebí tọ́lọ̀ ń bá fẹ́ kẹ́ ni, ńgbà tí Ibrahim jáde nínú náà yẹ kó gbà fún Ọlọ́run látara Ibrahim, kó gbà fún. Ẹjá wa wo tó tún ṣe. Ó tún padà sọ fún Ibrahim, sọ ìwọ Ibrahim, sọ fọ́ba tọ́ràn ń sẹ́ sí mi yẹn pé mo fẹ́ bàjá fún. Kí lànà bí Ibrahim wí? Tó bá ṣe wọlé nìkan sọ bẹ́ẹ̀ fún pé mo fẹ́ bọ́ lọ́jà sọ́yọ̀ gbá títì ni. Ànábì ní kò, Ànábì Ibrahim ní kò ní di ẹni ọ̀n bá wí ń gbọ́, máwùlẹ̀ rán mi sí ẹni ọ̀n bá wí ọ̀n gbọ́, ó ti gbọ́ tó wí lẹ́sẹ̀kẹsẹ̀. Òun náà ni Abdullahi lọ́lọ́run sọ fún baba ńlá wa Ibrahim wípé kò ní ìdí, mo ti gbọ́ tó wí, èmi ò fi sọ́jà kan ṣoṣo ránṣẹ́ sí. Ọlọ́run sì ránṣẹ́ sí. Ṣé Ibrahim ló dájà rẹ̀ gbé ni àbókìjọ Ọlọ́run? Ìyẹn ni pé kò tọ́ sẹ́nìkan tá a fi ìwà pé mùsùlùmí ròyìn tí ó wà á ya pààyàn. Islam kórìíra kápáàyàn, Islam kórìíra kágbẹ̀mí èèyàn tàbí ká ṣe dájọ́ lọ́wọ́ ara wa tí wọ́n ń pè ní injustice, ká ṣe dájọ́ fún ara wa tàbí jungle justice, jungle justice, ká dájọ́ lọ́wọ́ ara wa wípé ẹtì mẹ́nìkan ó yẹ máa dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀, nígbà tó sì jẹ́sẹ̀ wípé kọ́lọ́wọ́ ṣàánú wa pẹ̀lú ọ̀tá ní náà ni, kọ́lọ́wọ́ ṣàánú wa pẹ̀lú àwọn tá a ní tá a tò lórí wa. Nígbà míì ìṣesí wọn náà máa ń fa kí, ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kí ṣe sí wọn ẹ̀wọ́ wá lè tó ẹjẹ́ àfìdájọ́ lẹ̀ fọlọ́run. Ọba tí ilé ni kó tó mú ni, ọba tí kì í lé ni kó tó mú ni. Ìyẹn ni pé kò sí nǹkan kan tó lè mú yàn tá a pè ní mùsùlùmí tí ó fi gbẹ̀mí èèyàn tàbí tí ó wàá máa hùwà burú. Ilé ẹjọ́ ni àwọn kọ́dí ní ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ lọ execute ẹ̀ to the death. Tí ń tọ́ bá sì ṣe wọ́ tiẹ̀ ni.
Ọlọ́run ti gbé gbogbo àwọn ètò kalẹ̀, ó ti ní àlẹ́ hainu bìlẹ̀ hainu, wàlẹ̀ osínú bìlẹ̀ osínì, wàlẹ̀ àwòfò bìlẹ̀ àwòfì. Ọlọ́run ti gbé gbogbo ètò yẹn kalẹ̀, ṣùgbọ́n gbà fẹ́ lò tá a wò wípé agbọ́n ìwà jẹ́ bó ṣe wá gbé gbogbo ètò yẹn kalẹ̀, á tún ṣe báṣù, á tún ṣe báṣù ṣe sọ lẹ́tọ̀ọ́ sí ké ká pa ká máa jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, sọ́jẹ̀bi ikú ká máa jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Tánábì bá ti wá kanra mọ́ gbogbo àwọn tá a wí, ibo ni wọ́n ti gbà Islam? Ṣe bí arúgbó kan ló kókó nínú torí àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Òun gbọ́rọ̀ yàn náà ní ọ, ó ń gbọ́ àléébù burú tí wọ́n lẹ̀ má nábì lára lọ́ba ní èyí tó kù ní kí n fìlú ilẹ̀. Ṣùgbọ́n bó ṣe bọ́ sí, bó ṣe kó nú ìlú tó bọ́ sẹ́yìn odi ìlú, àná Muhammad náà lọ́pàdé. Àṣẹ àgbàlagbà ló fi jẹ́sẹ̀ yí pé ní ìwọ máa ń sìn, kì í ṣe bàbá àtìyá tó bí ọ nìkan lọ respect, gbogbo ẹni tó bá ti jù ọ lọ. Bó ti ẹ̀wà jẹ́ páyọ̀ náà tún fẹ́lẹ́, ẹ̀rù tó ṣòro gbà.
Bẹ́ẹ̀ni o.
Àbíbò láti fẹ́ sí Islam Nàìjíríà náà tá a fi rí sí?
Owó ṣòro fún yẹn sí o.
Ẹ̀rù tó ṣòro gbà tọ́rọ àmọ́ tó di inú ẹ̀rù kọ́má yẹ kí n gbà bá gbẹrù tọ́ọ̀tọ̀ níbi á ti bára wa. Islam ló sì pèpè lọ síbi àpọ́nlé yìí. Islam ló pèpè lọ síbi kápá gbalagbà léyìí. Anábì pàdé ìyá yìí lọ́nà. Anábì rí ọrẹ́ àrí tó gbẹrù tó gbé sórí, ó sì fà lọ́wọ́. Anábì bá gba torí ẹ̀, ó gbèrú, ó gbé tọ́fà lọ́wọ́. Anábì bá ń bá rù lọ títí tó fi dé lu òdì kejì. Gbà tó dé lu òdì kejì, tánábì bá sọ ẹrù kalẹ̀ síbi tí ó sẹ̀rù lọ́ba lé àná Muhammad lọ́wọ́ mú. Ìwọ ọmọ mi, torí ọmọkùnrin kan ló jẹ́ kó lu yẹn o, ṣọ́ra fún o, ọmọlúwàbí ni wọ́, èèyàn rẹ ni wọ́ o, ìwọ ti léere jáde o, sọ̀rọ̀ ọmọ táwọn yìí ò ti léere jáde, wọn kọ̀ rẹ́ níbí.
Allah.
Wọn ò ròyìn ẹ̀ dáadáa. Kó tó wá di pé kú tí wọ́n ní fi ń pààyàn yóò pin dọ́dọ̀ ọ̀run lòun náà fi yá kó náà lù fún un. Nígbà tó wọn bá kúkú sínú ìlú mọ́, àwọn ò ní pàdé. Sẹ́mà ó ti ń ròyìn yẹn, ó ti ń ròyìn yẹn, ó ló kọ ẹni yẹn, ó ní Muhammadu ọmọ Abdullahi ní kó kọ ẹ o, kó o lè sọ́ra fún o. Yàgò tó o bá ti gbẹ́ nìkan tí wọ́n ní jẹ́ Muhammadu ọmọ Abdullahi, ẹni yẹn ní à ń sọ yẹn o, má débi ọba wà o. Allahu akbar, sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ànábì ní hanna Muhammadu ibn Abdullah.
Allahu akbar.
Èmi náà ni ẹni tí wọ́n ń wí. Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Ìyá arúgbó ìwà ń wò wípé
Ìwọ kọ́.
ọ̀dájú ní ẹ̀pẹ̀ ọ̀ wọ́n lè rẹ̀spẹ̀tì èèyàn ọ̀ lápọ́nlélá ọ̀ lẹ́rọ̀ ọ̀wọ̀ lára. Wá wo bí o ti bá mi rẹ́rù débí. Ajẹ́pẹ́rọ́ ni à ń pa mọ́ ọ. Ìyẹn ni wípé èèyàn á máa fi wá rí tún rẹ̀ sí. Èèyàn á máa fi wá rí tún rẹ̀ sí. Wọ́n lè ti bà ọ́ jẹ́ ń bì kán gbọ́ ọba jọmọlúàbí tó hùwà rí mẹ́wàá ní definitely jẹ́ ń sọ pẹ̀lú ẹni kò rí bẹ́ẹ̀. Kò kúkú mà kí wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún fún wa. Ànábì òkúkú mà kí wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún ní àsọbàjẹ́ lọ́dọ̀ ìyá yìí. Ìyá ìbá ní èyí tó kù ní wípé n tó ń ṣe tí wọ́n fi ní kákórì rẹ̀, èmi náà ṣe tán tí màá bọ́ sí látòní lọ. Bí àyè náà ṣe gbà sílámù nìyẹn. Kí wọ́n wá ròyìn ẹ, kẹ́nìkan wá léwọ̀ lọ́mú bẹ́ẹ̀ wípé má ṣe kinní kan so fún ìyá yẹn ń fa sẹ́ni àkókò gbanugbò.
Tó kó wá sí ẹnìkan.
Ìyẹn ni wípé ní ìwà ń bẹ nínú ẹ̀sìn Ọlọ́run ọ̀yọ̀ wá lẹ̀. Bá a bá ṣẹ̀sìn, tá a bá lẹ́sìn, ká ní ìjọmọlúàbí máa. Ìwà ẹlòmíì ni òjé wọn gbà tiẹ̀ níbi iṣẹ́. Ìwà ló lé ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó lé ọkọ, ìwà lé ọ̀dọ́kùnrin mi ọ̀nà òníyàwó lé. Ìwà lónìí wọ́n lé èèyàn ò níwà. Ẹni ṣe bójò lọ pa sójò ń san ìwà àdànù lára ẹni ni. Àní anílágájá ò níwà, anílágájá yìí ṣe èèyàn rí kò níwà rárá, ìwà rẹ̀ òdòdó omi pàmò. Wọn ni àwòjò lọ pa sójò ń san wà àdànù lára èèyàn ni. Sójò ń san ìwà àdànù lára èèyàn ni. Ẹjẹ́ wá wo ẹni tí ó jẹ́sẹ̀ wípé ní nǹkan mi ọ̀tọ̀ sí, ìwà ni a fi fún ọ ní nǹkan yẹn. Lágbájá ọmọlúwàbí èèyàn ni, èèyàn rí ni. Ìyẹn ní pé ní gbogbo ibi tí wọ́n náà bá wà, ìwọ náà jẹ́ role model tó dáa. Bọ́lá ń ṣe ròyìn ànábì wípé ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana Tó dáa, jápéjúwe tó dáa, fìpìlẹ̀ tó dáa, fi wá rẹ lélẹ̀. Jẹ́ wọn orí ọ gẹ́gẹ́ bí èèyàn rẹ, jẹ́ wọn orí ọ gẹ́gẹ́ bí ọmọlúwàbí èèyàn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti ọ̀dájú ìṣe mùsùlùmí, torí mùsùlùmí, Ọlọ́run ò fi wà ọ̀dájú ròyìn àná Muhammad, kò sì fi wà ọ̀dájú ròyìn mùsùlùmí, kò fi wà ọ̀dájú ròyìn àná Muhammad, kò fi wà ọ̀dájú. Tá a bá ń lọ sínú ọ̀rọ̀ yìí, ẹ rí bí ìwà Ànábì Muhammad ṣe dáa tó, ẹ rí tó pè, ẹ rí bí ó pè wá lọ. Ẹ gbọ́ àwọn àdìsí míì tí ẹ máa wo wípé ìwọ tó bilẹ̀ eré lè pé ṣé mùsùlùmí ni mí? Ìwọ gan ó bira rẹ léèrè wípé ṣé mùsùlùmí ni mí? Ṣé wà tí mo gbé lọ́wọ́ ìjọ máa ń tá a fi lè sọ pé mùsùlùmí ni mí? Gbogbo orí lọ́bọ́mọ́ ọlọ́ lónìí, ìwà ló sì jó orí ọbọ́mọ́ lọ́wọ́. Wọn lóbìnrin sọ̀wà nù, olówó lórí ọkọ wáyé. Olórin kan nínú olórin ilẹ̀ Yorùbá ó ní ọgbàgbé ìwà rere ló ṣe ń sọ kó lórí ọkọ ìyàwó, ọgbàgbé ìwà rere. Ó jorin ní mẹ́sẹ̀jì ni. Islam pè wá lọ síbi ìwà láfíforí bàbá wa ṣé wàá dá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nípìnlẹ̀ wípé ní kọ́lọ́mbà kẹ́ bàbá wa náà, pé kọ́lọ́n kó lè gbàrún wa o, kọ́lọ́n kó lè gbàwẹ̀ wa, kọ́lọ́n kó lè gbẹ̀sìn wa, kọ́lọ́n kó lè gbà sàká wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́n kó lè gbàrún wa.
Ọlọ́run kò lè gbà wọ́n wá, Ọlọ́run kò lè gbà wẹ̀ wá, Ọlọ́run kò bá sàká wá, Ọlọ́run kò lè gbà wẹ̀ wá, rere pẹ̀lú ẹ̀sìn kọ́ kó lè gbà wọ́n wá.
Kọ́lọ́n kó lè gbàrún wa, kọ́lọ́n kó lè gbàwẹ̀ wa, kọ́lọ́n kó lè gbà sàká wa, kọ́lọ́n kó lè gbàrún wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́n kó lè gbàrún wa.
Ọlọ́run kò lè gbà wọ́n wá, Ọlọ́run kò lè gbà wẹ̀ wá, Ọlọ́run kò bá sàká wá, Ọlọ́run kò lè gbà wẹ̀ wá, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn kọ́.
Ọlọ́run kò lè gbà wá.
Anábì gan máa ṣàdúrà pé wàkánà salawatullahi wa salamuhu alayhi, pé Anábì wa Muhammad yaisu min sayyiati halahiki, a máa wá ìṣọ́ kúrò níbi halaki, àwọn àwa burú àti àwọn àwa kọ̀bíhì, wàá màlú kọ̀bíhì, àwọn iṣẹ́ aburú, iṣẹ́ tí ò dáa. Anábì a máa wá sọ kúrò níbẹ̀. Wà sọ́fà sọ́fà lè àdábì, àti àwọn ẹ̀kọ́ tí wọn ò gbọ́dọ̀ báyàn nídìí ẹ̀. Wà sọ̀fùsọ́fà lè àdábì, àwọn àwà àbùkù, ìwà érí, àwọn ẹ̀kọ́ burú tí wọn ò gbọ́dọ̀ báyàn díẹ̀. Fàyàkúrù, anábì a máa sọ báyìí wípé Allahumma inni a'udhu bika min mukarramatil halahiki. Ọlọ́run ọba o, mo wá ìṣọ́ kúrò níbi àwọn ìwà burúkú, ìwà tí jẹ́ wọn kọni sílẹ̀, tí jẹ́ kí wọ́n fẹ́ súnmọ́ àyàn. Mo wá sọ kúrò níbi ẹ̀. Wàhámàlì, àti àwọn aṣẹ́ burú, wálé àwa, àti àwọn àfẹnú, àti àwọn àfẹnú, wàlhàdàwà, àti àwọn àwa kéta, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Bí èèyàn bá níwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà gírímánkákò tí náà mi ní ń ṣe àbájẹ́ ni, àní jí orí bí lọ ni, kìí ṣe wà rí tá a gbọ́dọ̀ fi ròyìn mùsùlùmí. Ànábì a máa wá ṣọ́ra kúrò níbẹ̀. Ọ̀rọ̀ wa pọ̀ nítorí wípé tíra igan òǹgá sọ̀rọ̀ lórí àwọn àwa wo lágbọ́dọ̀ bá lọ́dọ̀ mùmíní ní táàbì sọ pé mùmíní lílé, àwọn qualities tá a rí lára èèyàn tá a fi sọ wípé Eléyìí gbà, eléyìí mú mi nínú ohun tí tíra yìí pè wá lọ síbẹ̀ gan nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ látòrí ànábì pé ànábì gbẹ̀san o, ẹ̀já kọ́kọ́ lọ gbà yẹn gbọ́. Ànábì ọ̀gbẹ̀san lára ẹnì kankan rí. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ pọ̀ tánábì ọ̀gbẹ̀san, àwọn àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pọ̀ tánábì ọ̀gbẹ̀san, àwọn àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pọ̀ tánábì ò fi aburú saburú, pé dáadáa ni ó ṣe fẹ́ nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, a sọ pé bá di ẹ́ dà mí lóògùn nù, màá sì fọ́ lẹ́yìn. Tẹ́ ẹ bá tún fọ́ lẹ́yìn yóò yé mi, ẹ jẹ́ àpàdé ẹyẹ pátápátá. Ìwà tiwa nìyẹn. Ìwà tiwa ni pé ń tó ṣe dáadáa sí àlà ṣe dáadáa sí. Ànábì ṣe bẹ́ẹ̀. Ànábì ya ọlọ́rẹ níjọ́ kan, sallallahu alayhi wa sallam, wọ́n wá gbé ẹran fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sì ti jẹun, àwọn aráalé ẹ̀ ti jẹun. Ànábì ní ẹ lọ gbé fẹ́ntì bẹ́ẹ̀ yẹn. Ńgbà wọn fi gbé dọ́dọ̀ tiẹ̀, ìyẹn náà ti jẹun, ìyẹn ní ẹ lọ gbé fún tọ̀hún. Ńgbà wọn gbé dọ́dọ̀, ìyẹn náà ti jẹun. Pé ẹran yẹn sì yípo lé 40 ilé kó tó wá padà. Ẹ̀ńtọ́ gbàgbé yìí ni èmi náà ti jẹun, ẹran yóò tọ́ síbi kàkà jọ̀dọ̀ àná Muhammad lọ. Ẹran yẹn tó wá padà sọ́dọ̀ àná Muhammad padà, sallallahu alayhi wa sallam. Ẹ wò wá, ẹ wò nífẹ̀ẹ́ ọmọnìkejì, ẹ wo ìnífẹ̀ẹ́ ọmọnìkejì, ẹ wo ìláàánú ọmọnìkejì lójú. Àwa ń tiwa ìwà bámúbámú la yó, àwọn bámúbámú la yó.
Ẹran wà lápé.
Àmà pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan ní a bá gbérú ẹran bẹ́ẹ̀ wá, láti bí Abdulrahman gé ẹran yẹn wẹ́wẹ́ kó fi yọ fa dáadáa.
Lóróró kaná.
Ilé kẹta kẹ òórùn rẹ̀ gan ò ní jáde. Bóòrùn ẹ̀ sì jáde, á sọ fún ọ pé fírí ojú lè rí ètè rẹ̀ ọ̀bá. Ẹ̀ máa kéèyàn ogbóúnjẹ wájú kẹ́nì kó sì máa wò ó. Ogbóúnjẹ wájú ẹnìkan sì wá wájú ẹ̀ wò tí ìjẹ, ó sì ń wò ó sì ń wò ọ́. Ọwọ́ akọ́kọ́ ti jú lákọ́kọ́, ó ti pé pé wá jẹun. Ìyẹn náà wá wò pé bóyá yóò wí lẹ́ẹ̀kejì. Wọ́n ti pé pé wá jẹun, ó ti ní wá gba ọ̀bá yà tó wí mọ́. Bẹ́ẹ̀ ni ẹ sì ń fojú ka òkèlè yín sí ẹni ń kọ́ sí ọlọ́run. Ó di ní, ó ti mi kejì, ó ti mi kẹta, ó di mẹ́rin. Ìwọ gan tó jẹ ó tó jẹ ń jẹ ọmọ yìí òkèlè tó bù sínú, ó sì máa yí ẹ̀.
Wọ́n ti fẹ́ jẹ tán.
Ọwọ́ ajẹ́ tán wá ní ẹ̀hẹ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń ba lọ, lọ́rọ̀ burú wo lẹ̀ bá lọ, ọ̀rọ̀ burú wo lẹ̀ bá lọ. Kí ni ọ̀rọ̀ wo tó ní wọ́n lọ léjàre, ó dìjà ní àásọjọ́ mi ìdẹ́ sọ̀rọ̀ òní mọ́. Mo rò pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ kan tẹ́ ló ṣe pàtàkì lẹ́bí sọ lẹ́ẹ̀kan, kì í sò ní mọ́.
Àfẹ́ ò sọ̀rọ̀ mọ́.
Nígbà bá dijọ́ mi, a máa sọ. Ó sì lè sọ̀rọ̀ tí ó jẹ́ kí gbèsè ayé ẹ ọ dáa, tó san tó wúlò jó ń jẹ yẹn lọ lọ́wọ́ á bá ọ sọ. Tọ́wọ́n pé ibi ẹlòmíì ti ń tọ́jú oúnjẹ pé ìní jẹ́ lágbájá oúnjẹ ń bẹ̀ ló ń jẹ jóná sórí iná. Ibi ó ti ń tọ́jú oúnjẹ tó ti gbóúnjẹ sábẹ́ tí àlọ́lọ́gbò ti fi gbogbo oúnjẹ jẹ, ló ti kẹ́ra ní oúnjẹ jẹ. Yẹn náà sì ti mọ̀ yí pé ṣé ń tẹ́ gbé sábẹ́ tí àyí àjọ rẹ̀ yẹn ni. Bó ṣe ń bí ṣe ń sọ̀rọ̀, mo rò kẹ́lẹ́ fẹ́ máa lọ ní tí ìlọ, mo tó rántí ọ̀rọ̀ kan. Bẹ́ẹ̀ ló ń lo ṣe yán ní ṣe yán lábẹ́ aṣọ. Òun kú sí mọ̀ wípé ṣe bá hun ní ọ́, o lè fún ọ̀yàn jẹ, ohun ẹranko sì jẹ ẹ̀dá lò náà. Ńgbà yẹn wá rí pé ó ti bóúnjẹ yẹn débi kan, yẹn náà báyà wò pé èyí tó kù náà ò lè yíwọ náà wọ́n gàgán bá fẹ́ jẹ mọ́. Ńgbà wọ́n bá fi débi olóńgbò ti sàlùwàlá, bí ó ti sàlùwàlá, ó ti wẹ jánábà sínú ẹ̀, lọ́wọ́ wò pé sáwà jẹ yòókù. Kí ló sọ débẹ̀? Àìníwà àtọ̀dájú, àìníwà àtọ̀dájú. Ìyẹn ni wípé Islam pè wá lọ síbi ká jẹ́ aláàánú, ká má máa dúró pa afẹ́ gbẹ̀san. Islam ò kí gbẹ̀san. Tó o bá rọ́nà oore kan pẹ̀lú míì síbẹ̀, kò dí tiẹ̀ lọ́wọ́.
Bọ́ ọba rọ́nà oore kan pé ọ̀nà ẹgbẹ́ lomi sọ́nà oore yẹn pé oore ń bẹ bíbá yìí o, kò dí tiẹ̀ lọ́wọ́, ó lè ṣe torí tiẹ̀ tó pèsè yẹn gan ni ó jẹ́ kó oore yẹn jáde.
Allahu Akbar.
Ṣùgbọ́n a tá a bá pè síbẹ̀ yọ ọ̀nà anílárí àjọ wa máa jókòó lórí àga ọlá. Allahu Akbar. Bọ́yọ̀ lọ́wọ́ ọ̀kàgọ́ ọlá mọ́ ọ, bọ́yá torí tiẹ̀ ni wọ́n fi jókòó lórí àga ọlá.
Allahu Akbar.
Fún di eléyìí, ẹ jẹ́ á fi dáadáa kún ẹ̀sìn wa, ká fi dáadáa Ọlọ́run ọ̀yọ́ ọkọ̀ yọ ìwà dáadáa bẹ̀ ìlàládìínà